Message yìí wà fún gbogbo àwa ọmọ Èkìtì nílé lóko ní diaspora àti governor wa BAO. A ní message yìí fún yín. Ṣé rí, àwa ò ní bá yín gba òfin Sharia law yẹn, torí kò sí kókó òfin Sharia law tó fẹ́ ṣe fún wa. Kò ní ká kọjá ibi tá wà, kò dẹ̀ ní pé ká kúrò níbi tá wà. Púpọ̀ àwa ọmọ Èkìtì á kàwé gan. Tán bá ń wá professor, Èkìtì nìkan lọ. A rí mọ̀ pé a kàwé, ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ fún mi pé àwọn ọmọ Èkìtì míì kàwé bọ̀ tá a ka ọpọlọ. Ọ̀tọ̀ dẹ̀ ní pé kéèyàn ka ìwé, ọ̀tọ̀ ní pé kéèyàn ka ọpọlọ, ọ̀tọ̀ dẹ̀ ní pé kéèyàn má ka ìwé rárá ṣùgbọ́n kó ní ọpọlọ. Irú àwa yìí báyìí, a ka ìwé ṣùgbọ́n ọpọlọ wa ó ń tẹ̀lé wa. A mọ àwọn nǹkan tó tọ́, a mọ nǹkan tí ò tọ́ láàrin ẹbí àti ará, even gan láàrin ilẹ̀ Yorùbá. Ṣé wàá rí òfin tẹ́ gbé wá yẹn, Sharia law tẹ́ fẹ́ fi ọgbọ́n mú jáde pẹ̀lú òfin ọkọ àti ìyàwó tó ń jà yẹn, a ní bá yín gbà o. Governor BAO, a ní bá yín gba òfin yẹn. Ṣé mọ̀ pé tí ọba kan bá jẹ tó bá ṣe dáadáa, orúkọ ọba náà ò ní parẹ́? Tí ọba kan bá tún jẹ tó bá tún ṣe ìdàkejì, orúkọ ẹ̀ ò ní parẹ́. Governor BAO, tó bá jẹ́ pé ní orúkọ yín ní àwọn òfin kófin, àwọn òfin tí ò ní ìtumọ̀, àwọn Sharia law tí ò ní ìtumọ̀ fi wọ ilẹ̀ Yorùbá sà, orúkọ yín ò ní parẹ́ o, ní pàtàkì jùlọ ní Èkìtì. Èmi gba gbogbo ẹnu ọmọ Èkìtì sọ wípé àwa ò fẹ́ òfin rádaràda, àwa ò fẹ́ òfin rédèrèdè. Ẹ̀yin gan, ẹ wo, òfin ò tí ì dé ilẹ̀ Èkìtì. Ẹ wo bí Èkìtì ṣe rí yàtọ̀ sí Adó Èkìtì. Ǹjẹ́ ẹ lè sọ fún mi bí àmúyangàn kan pàtó ní Èkìtì pẹ̀lú bá a ṣe ka ìwé tó? Ǹjẹ́ ẹ lè sọ fún mi nǹkan kan tá a lè fi yangàn pàtó ní Èkìtì pẹ̀lú bá ṣe máa ń sọ wípé tá a bá fẹ́ mú professor, Èkìtì nìkan ti wá? A ka ìwé ṣùgbọ́n a ka ọpọlọ. A ka ìwé ṣùgbọ́n a mọ̀ bí ìlọsíwájú àti ìtẹ̀síwájú ṣe lè wọ ilẹ̀ wa. Àwa ò ní gba òfin yẹn o. Gbogbo ẹnu ni mo fi sọ, àwa ò ní gba òfin yẹn. Mo gbọ́ information débi wípé wọ́n ní pé Mufti oníbẹ̀lẹ́nu, ọmọ Ẹ̀gbìrà, ajẹgúdújẹrá, ọmọ àlè, ọmọ rádaràda, ẹni tí ò ní ẹ̀kọ́, ẹni tí ò ní àpọ́nlé fún ilẹ̀ Yorùbá wa, wọ́n ló sọ wípé òun ló jẹ́ backup fún wa ní ilẹ̀ Èkìtì. Mufti, ó parọ́ o, irọ́ ló pa. Sórí gbogbo ẹnu tó máa ń là tó máa ń dàbí ẹnu èèyàn mẹ́fà yẹn, o ò lè fi ṣe nǹkan kan fún wa nílẹ̀ Èkìtì. A gbọ́ wípé o sọ wípé tó àbá ti gba òfin Sharia law, ó fẹ́ kó ogun jà wá nílẹ̀ Èkìtì. Ó ṣe mistake. Ṣọ́ra, àwọn ọmọ Èkìtì, a kì í ṣọmọ Muhammad o, a dẹ̀ kì í ṣọmọ Saudi Arabia, a kì í ṣọmọ Saudi Arabia, a kì í ṣe Muslim. Tó bá ń wábi tó gun wọlé sí, ilẹ̀ Èkìtì ni. Tó bá ń wábi tí èṣù wọlé sí, ilẹ̀ Èkìtì ni. Sórí àwọn òòṣà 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 ńlá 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 wọ̀nyẹn, Èkìtì ló wọlé sí o. Ó fẹ́ ká nà ẹ́ lóògùn pa. Mufti, tó bá gbé rádaràda wá bá wa, máa nà ẹ́ ní oògùn pa ẹ̀ ní rímú mi. Wàá mọ̀ wípé àwa òun fọ́ ẹnu, àwa òun pariwo, silent ni wá. Àwa máa silent, ṣùgbọ́n oògùn la máa fi bá yín jà. Sórí gbogbo orí burúkú tó ń pariwo káàkiri Sharia law yẹn, má gbé wá sílẹ̀ Èkìtì o. Tó bá ní àwọn àti wèrè, ẹ̀yin àtàwọn wèrè kan tẹ́ jọ kójọ. Mufti, tó bá ní àyìn àtàwọn wèrè tẹ́jọ kó Sharia law jọ, àwa ọmọ Èkìtì, mò ń fi gbogbo ẹnu sọ wípé àwa ọmọ Èkìtì, a ò fẹ́. Àwa ọmọ Èkìtì gan wà lé, àwọn èèyàn míì wà ń travel, ẹ̀rù ń bà wọ́n àti wá sílé. Àwọn tó wà nílé gan, ẹ̀rù ń bà wọ́n àti lọ sóko. Fúlàní ń pa àwọn èèyàn, wọ́n ń da oko, wọ́n ń da ẹ̀rọ wọn, wọ́n fi ń jẹ oko èèyàn. Síbẹ̀síbẹ̀, a ní sùúrù, a sọ̀rọ̀, à ń wò yín. A ní sùúrù torí àwọn ọmọ Èkìtì àṣàìdé ń bínú. A ní sùúrù gan, ṣùgbọ́n gò la gbọ́, àgbọ́kọ̀. Sórí tí agídí yẹn bá ti tàn sí wa lójú, Mufti, mo fẹ́ kó lọ́mọ yẹn. Mufti oníbẹ̀lẹ́nu, sórí tí agídí yẹn bá ti tàn sí wa lójú ẹ̀, àgbọ́ payá o, góò la gbọ́ o, àgbọ́ kọ̀ mọ́. Tó bá possible pé gbogbo orí burúkú tó ń bá má gbé wá sí ilẹ̀ Èkìtì. Sórí gbogbo èyí tẹ́jọ ṣe meeting arádaràda, meeting rédèrèdè, tẹ́ sọ wípé ẹ fẹ́ gbé Sharia law wá, mo ń fi Ọmọ Èkìtì sọ̀rọ̀ wípé kò lè work o. Àwa ò ní interest pẹ̀lú Sharia law orí burúkú. Èyí tẹ̀ ń sọ wípé ti wedding, torí ó ṣe ọkọ àti ìyàwó, láíláí lọ́kọ àti ìyàwó ti ní misunderstanding. Èyí kì í ṣe àkọ́kọ́, kò dẹ̀ lè jẹ́ òpin ní ọkọ àti ìyàwó. Àwọn wèrè tó ń jòkó tán ni wọ́n fẹ́ ṣe Sharia law, tí ilé ọkọ àti ìyàwó wọn míì burú jù yẹn lọ o. A rí ẹlẹ́hàá ológì o, a rí ẹlẹ́hàá onírú, a rí ẹlẹ́hàá alátarodo. Ìwọ tó bá ti mọ̀ wípé òun tó yàwó fẹ́, má tiẹ̀ wulẹ̀ wá ọ̀nà ìyàwó rárá. Ẹ lè wá fi ọ̀nà Sharia law pé ọ̀rọ̀ ìyàwó lẹ fẹ́ fi gbà wọlé. Ọba Adó, àwa ò ní interest. Èwí a ní interest o, a ní interest pẹ̀lú Sharia law. Mo believe pé tí Èwí Adó bá ń wò mí báyìí, ojú wọn ti lè fò mí ni bọ̀. Mo mọ̀ wọ́n dáadáa. Mo ti ṣe mọ́lẹ̀ fún yín, mo ti jó fún yín, mo ti ṣe gbogbo ẹ̀ fún yín rí, but mo ń fi gbogbo ẹnu ọmọ Èkìtì sọ wípé tẹ́ ẹ bá kó Sharia law wá, àfàìmọ̀ ká má sòkúta pa yín o. Níbi tẹ́ ẹ bá dé yẹn, iṣẹ́ tẹ́ ẹ ti ń ṣe láti ìbẹ̀rẹ̀, ẹ má jẹ́ kó wá jẹ́ lórí ọ̀rọ̀ àwọn mufti láti bàjẹ́ sà. Àwa ò ní interest pẹ̀lú Sharia law kankan, Sharia law orí burúkú kan. Àti ní Sharia law l'Adó Èkìtì, ní ilẹ̀ Èkìtì kan pàápàá jùlọ, àárí lọ síwájú, àárí tẹ̀síwájú pẹ̀lú bá a ṣe kàwé tó. Ó wá jẹ́ ìgbà tá a bá wá rí Sharia law ní gbogbo ẹ̀ á wá bàjẹ́ kanlẹ̀. Tó bá bàjẹ́, orúkọ yín ò ní parẹ́ o. Àwa ò ní interest sà, àwa ò ní interest. Ṣé Èkìtì jẹ́ ìlú Muhammadu ni? Ṣọ́mọ Èkìtì ni Muhammadu sà? Ẹ ṣàlàyé fún mi, ẹ jọ̀ọ́, mo fẹ́ gbọ́. Ṣé Muhammadu ló bí wa lẹ́kìtì ni? Ṣé Muhammadu ni bàbá ńlá bàbá wa ni? Èkìtì lọ́rúnmìlà ti wá o, Èkìtì lògún ti wá, Èkìtì ní Èṣù ọlá ìlú ti wá. Àìmọye àwọn irúnmọlẹ̀ wa tó jẹ́ wípé ẹni mímọ́ ni wọ́n, tó jẹ́ wípé kì í ṣe kán jalè tán kán máa fi báíbù ọkùnránù búra ká máa rí nǹkan kan. Ṣùgbọ́n téèyàn bá jalè, tó bá fi Ògún, tó fi fá, tó fi àwọn nǹkan yẹn búra tán wá láti Èkìtì, kíákíá làṣírí á tú o. Àwa ń ṣọmọ Muhammed sá, a kì í ṣọmọ ẹrú Saudi, àwa láti Mẹ́kà. Àjọra wa, èdè wa ò jọra wa, àwọ̀ wa ò jọra wa, kò sí nǹkan ní ayé àti ọ̀run tá a fi jọra wa. Mò ń fi gbòǹgbà gbogbo ẹnu ọmọ Èkìtì sọ̀rọ̀, a nídìí Sharia law. Ẹ kó sí yín lọ, òṣì tẹ́ kó wá, ẹ kó padà. Àní bá yín gbà o. Kó má jẹ́ wípé ọba mi a máa sọ lóko pa, kó má jẹ́ pé ọba mi a máa finá sáàfin ẹ̀. Ẹ má wo ogun o. Gbogbo èyí ogun tẹ́yìn tó ń sọ wípé mufti ẹlẹ́nu abẹ oníbẹ̀lẹ́nu mẹnubẹ́nu àgùntàn, mo rí bó rí ìgbọ́kọ̀rá yẹn tó ń sọ pé ó ń pariwo orí burúkú, tó ń jà fatánfatán lórí Sharia law, kó lọ sílùú ẹ̀ nílùú Ẹ̀gbìrà, kó lọ bẹ̀rẹ̀ ẹ̀. Láìsí bí ayé ẹ̀ máa bàjẹ́ ni. Kó padà sílùú Ẹ̀gbìrà tó ti wá, kó lọ bẹ̀rẹ̀ Sharia law. Gbogbo eléyìí tó ń sọ yẹn, àbá kò kàn wá o. Kó má wá púpọ̀ ojú wa, torí tó bá wá pípọ́n ojú wa, ó máa rí pupa ojú wa ni o. A nídìí Sharia law. Ṣẹ́ ti gbọ́? Ẹ ṣé gan.